Asọ̀rọ̀ wa dayọ̀, ẹlẹ́rìí ìpín asọ̀rọ̀ wa dire.
Ifá olókun asọ̀rọ̀ wa dayọ̀, ẹlẹ́rìí ìpín asọ̀rọ̀ wa dire.
Ifá olókun asọ̀rọ̀ wa dayọ̀, ẹlẹ́rìí ìpín asọ̀rọ̀ wa dire.
Ifá olókun asọ̀rọ̀ wa dayọ̀, ẹlẹ́rìí ìpín asọ̀rọ̀ wa dire.
Go to Ìyá give this to her. Wàá wá sọ fún wọn pé nígbà wọn bá jí láàárọ̀ tó bá fẹ́ wẹ̀ pé kán mọ̀ ọ̀dà sómi kán fi mọ̀ wẹ̀ títí dọjọ́ ọkùnrin pé wẹ́rẹ́ báyìí láàgbóhùn yá tá a gbóhùn wọn. Wàá sì ṣàlàyé fún wọn pé kán fọkàn ara wọn balẹ̀ o, pé nìkan yìí gbẹ̀bí ewúrẹ́, ẹnìkan yìí sì gbẹ̀bí àgùntàn, wẹ́rẹ́ báyìí lewé ń bọ́ lára igi oko tí kì í sì ní lára, pé wẹ́rẹ́ láàgbóhùn yá.
Ifá olókun asọ̀rọ̀ wa dayọ̀, ẹlẹ́rìí ìpín asọ̀rọ̀ wa dire.
Ifá olókun asọ̀rọ̀ wa dayọ̀, ẹlẹ́rìí ìpín asọ̀rọ̀ wa dire.
Ọlọ́mọ tí mo ní kò ní kú. Tí mo ní kò ní kú. Aṣòwò má fèrè jẹ̀kọ. Aṣòwò má ṣeré jẹ̀kọ. Aboyún lé abíwẹ́rẹ́. Aboyún lé abíwẹ́rẹ́. Àgọ́ àtọwọ́ àlàbò sùn. Àgọ́ àtọwọ́ àlàbò sùn. Ifá olókun asọ̀rọ̀ wa dayọ̀, ẹlẹ́rìí ìpín asọ̀rọ̀ wa dire.
Ifá olókun asọ̀rọ̀ wa dayọ̀, ẹlẹ́rìí ìpín asọ̀rọ̀ wa dire.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé kò sí nǹkan?
Má pe ọ̀rẹ́ mi kankan Fáríire.
Kò yé mi ò, kí mo ṣe gangan gan?
Kí ni òye ń bẹ̀?
Kí gangan mo ṣe?
Why are you asking questions you have answers to?
Don't even pretend you are clueless about this.
Ẹ wá o, ṣé kì í ṣe pé torí pé mo sọ pé mi àti àjọ lọ sọ́jà tó bá dọ̀sán mi lẹ́ka gidi borí báyìí sí?
Torí ẹ̀ náà ni.
Mo ti ṣe tán, ṣebí nǹkan parí tí mò ń ṣe lẹ́yìnkùlé ni. Ó dẹ̀ mọ́ bínú.
Ìwọ ló mọ̀. Ṣé àmọ́ ìdá wa dúró?
Ifá olókun asọ̀rọ̀ wa dayọ̀, ẹlẹ́rìí ìpín asọ̀rọ̀ wa dire.
Ifá olókun asọ̀rọ̀ wa dayọ̀, ẹlẹ́rìí ìpín asọ̀rọ̀ wa dire.
Ọlọ́mọ tí mo bí kò ní kú.
Báwa lẹ́kùn lọ ò lárùn lọ o. Báwa lẹ́kùn lọ ò lárùn lọ o. Báwa lójoojó kó. Bá a fẹ́ ti kú ikú àmọ́ pani.
Nowadays, beautiful young girls reminds me of Ayi Kwei Armah.
Ayi Kwei Armah.
Yes, it's one of the best writers in Africa.
Yeah, you're right. He wrote The Beautiful Ones Are Not Yet Born.
So,
what informs the sudden reminder of him?
Those beautiful young girls I saw in campus today, eh?
Ọlásùnkànmí.
Ọmọlára.
Àmọ́ o.
Òrékelẹ́wà.
Ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá. Mo kí yín o.
Àwa gan kí ọ.
Ẹ ṣe jẹ́jẹ́ o. Ah! Ọlọ́run mi o, ojú rẹ rèé.
Àmọ́ o, Ọlọ́run rẹ dà?
Téèyàn bá ti rí àwọn ọmọ tọ́lọ́run dá dáadáa báyìí, àfi bí ìgbà téèyàn ti rí Ọlọ́run ni o. Irú àwọn ọmọ tí orin má kọjá mi olùgbàlà yẹ ní lọ́hùn. Ah!
Is it a curse or something, Àmọ́?
Lasun, I'm not accursed. I can't possibly look away at the sight of a damsel. Okay, for instance, bí wọ́n bá ní ọlọ́mọge kan dúró sẹpẹ́sẹpẹ́, èmi ò wá bá wọn fi ojú tèmi yìí tó dá nǹkan dáadáa mọ̀ yìí wo sàkún ẹ̀. Ah, kí ojú ogun rege, kí ṣìkìṣìkì ó lé téńté bíi fèrè orí omi láyà ọlọ́mọge, kí bàrá àdìwá dúró ti pọ́n bí ìgbà ẹ tí ilé tìró bá fìdí kalẹ̀ nìkan lèmi ṣe lè gbàgbé ọlọ́mọge rèé.
Àmọ́ ṣé wọ́n fi ṣe ọ́ ni?
Kò fi ṣe mí o, ó ṣe rí gẹ́lẹ́ ni mo ṣàlàyé fún ẹ yẹn.
Hi. Good afternoon.
Good afternoon.
Please, where is Bossa's office?
Bossa's office is the second to the last one. At the back of his office, you pass through corridor and you see new students on queue.
Okay, thank you.
Ọlásùnkànmí Bántálẹ́ lorúkọ mi.
Ọmọládé Májí Àgbẹ̀ ni tèmi.
Ó dá mi lójú, òun ni.
Mo lára, mo lọ́ba, mo lára o, mo lọ́ba, àyà mi balẹ̀, mo lára o. Ifá olókun sọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín, àtúrí ẹni tí ò sunwọ̀n ṣe. Ifá ọmọ ẹni rẹ̀, ọmọ ẹni rẹ̀, ọmọ sàkà bí ọ̀gán, ọmọ ìkànnà owó tí ò gbọ́dọ̀ ọ̀rá kẹ́gùn. Ifá ará ipò àwùsí o, Ifá pẹ̀lẹ́ ará ìdúró mi àwísẹ̀, Ifá pẹ̀lẹ́ ará ìwòrò ibi ojúmọ́ rere gbà wálé ayé. Mo kí bàbá kúkúrú òkè ìgbẹ́tí o, àbọ̀rúbọyè nílẹ̀ Ifá. Bàbá kúkúrú òkè ìgbẹ́tí o, àbọ̀rúbọyè lọ́dọ̀ babaláwo. Mo lára.
Fárinre.
How are you?
I'm fine.
Are you sure?
To an extent, I am.
How is your mom's health?
Fárinre, she is not improving at all.
So, what is the doctor saying?
Our doctor told us yesterday. He said that illness is strange.
Strange? If you don't mind, I could consult Ifa.
Please do. Honestly, that's why I'm here.
Wọ́n ní rírú ẹbọ àmọ́ gbé ni. Àmọ́ bẹ́wẹ́ bá ń jẹ́ ọ́, ó dọ̀wọ́ ìyá mi. Àìjẹ́ ewé, ó dọ̀wọ́ ìyá mi.
Speak to it.
Yẹ kó lórí mi, ọ̀yẹ̀yẹ̀yẹ̀. Yẹ kó lórí mi, àwẹ̀dẹ̀wẹ̀rẹ̀ ṣe. Yẹ kó lórí mi, àsọ̀rọ̀ dayọ̀.
Iwájú ọpọ́n gbọ́,
Yẹ kó lórí
ẹ̀yìn ọpọ́n ó gbà, olùmúlọ̀tún, olùkànràn lósì, àárín ọpọ́n ìta ọ̀run, ìwọ wọn láwo, èmi lọ̀gbẹ̀rì.
Take it away. Take my pain.
Má fi bí péré, má fi ré pé bí, mọ́ fòlòlò fọ́hùn. Bó bá ti rí ni o wí. Odù tó yọ yìí, we have a lot of work to do. But if you don't mind, I'm going to prepare an ointment for you that you're going to use for your mother.
Thank you.
Ká tiẹ̀ ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀
Ó dà bẹ́ẹ̀, ó ṣé. Thank you so much. Thank you. Hey.
Lasun, why are you making yourself incommunicado for Asunle?
Ń gbọ́ Àsùnlé.
Yes. I told my friends you don't talk to me like before again.
Ẹ má dá Súnlé lóhùn o. What she wants is not within my reach.
What does she want that is not within your reach?
Àbí?
Love.
Love. Love is beautiful.
And it doesn't cost a thing.
Ah, no, I disagree with you.
How?
Love is beautiful, and the price tag is costly.
Like?
Help me tell them, ọmọ àwo.
A heart, a whole heart.
So, Lasun, is your heart too costly that you cannot give it to me?
Abi?
Stop bothering me, Asunle. I know where my heart is.
And where is your heart?
Hi.
Lásán. Lásán. Now I understand.
Oh.
Good morning, sir.
Good morning. How are you?
Fine, sir.
Sir, please, we're going to your office, sir.
To my office? For what?
Yes, sir.
My name is Abidemi Majiagbe. You said I should come and see you.
Oh, you are Abidemi Majiagbe. I asked you to come to my office 9 a.m. this morning, and you just come by 11:30.
Yeah, but
Well, as you can see, I have a meeting to attend now, so I won't be available now. So you see me in my office tomorrow by 9 a.m.
Okay, sir.
Kí ló wá fẹ́ ṣe báyìí? You know what? Don't worry. Tomorrow morning, I'll wake you up very early tomorrow morning so that we'll go together, okay?
Okay, thank you. I'm scared. That's why I asked you to follow me.
Oh, let's go.
Ah ah. Bó ni?
Ah, bó ni?
Ṣó wà? Báwo? Lásán. What are you staring at?
Do you know her?
Who?
That lady in black dress.
Oh, I see. Is she the one that occupied your thoughts?
She's everything I want in a woman.
Really?
Do you know her?
A bit. We attended the same secondary school at Elisha. She's a good girl. Her name is Omolade Majiagbe.
I know her name.
Pé kó bá sọ bóyá.
Bóyá kankan ò sí ńbẹ̀, òun ni. Àsìkò àti bá sọ ni ò tí ì tó.
Ó dáńgbà ẹ̀. Yá máa lọ. Yá lọ.
I want to ask you a question.
Go on.
Who is Lasun?
Olasunkanmi Bantale. He's a gentleman, friendly, and very honest.
Okay.
Why did you ask?
I like him. Why are you staring at me? Are you surprised?
Ọ̀rọ̀ ẹ kọ́ ló yà mí lẹ́nu. Bí kò ṣe pé ìbéèrè tí Lásùn ń bi mí nípa ẹ̀, lòun náà ń bi mí nípa ẹ̀.
And what did you tell him about me?
Ah, the truth? That you're a good girl from a good home. Ah! Ẹ ń wò pé kí ló fa ẹ̀rín?
Ẹ dákun, kí ni pọ̀ lẹ́rìn o àmọ́?
Ǹjẹ́ mọ̀ pé ìbéèrè tí Lásùn bi mí nípa Ládé náà ni Ládé ń bi mí nípa Lásùn.
Kí ni wọ́n ń bi ọ́ o?
Lásùn ní ṣé mo mọ Ládé, Ládé náà ní ṣé mo mọ Lásùn. See, it looks like both of them are in love. But none of them is bold enough to profess it. Ah, mo jẹ́rìí ara mi. Èmi àmọ̀wọ́ ọmọ Làbákí.
Adé.
Lasun, is this true? Lasun, do not let grass grow under your feet.
Àbí?
Come on. Go for it. Go for it.
Àbúrò àwọn méjèèjì. Dá síbẹ̀ jáde.
Àkàndé, ọ̀rọ̀ tí ò ní rọgbọ ni ká múrò ẹkùn ká fi lájá lọ́wọ́. If Jolade is not ready to turn a new leaf, I will no longer tolerate his excesses.
Uh-uh. See, if we keep apportioning blames, then we won't be able to sort this matter between you two. And there's no relationship without hiccups.
The beauty part of it is when you're able to settle it amicably.
I'm tired, Akande. I can't continue pitching my tents with a cheat and a perpetual liar.
A cheat and a perpetual liar, you say?
Yes, Akande. That's what your friend Jolade is. Akande, I'm young and my heart is delicate. I won't let him toy with my heart. Ọ̀fọ̀n ti tọ̀ sí gbẹ̀gìrì kí ẹlẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ rẹ̀ dání. He's an unrepentant Casanova.
All I'm saying is you just give him another chance. Just that chance. It's changing. It's changed.
Not anymore. Thanks to my stars that I didn't let him get in between my legs and satisfy his lustful desire. Ńṣe ni mi bá máa gé kàbámọ̀ jẹ. Let him continue with those shameless whores of his.
Amadumbi, I'm thinking we should pen this conversation till we see in campus tomorrow. Then we'll be able to sort it.
Akande, ó ṣe má yọrọ ẹ lẹ́nu. Ọ̀rọ̀ èmi àti Jọládé ti di ọ̀kẹ́rẹ́ tó gorí ìrókò. Wo, ó dàbọ̀.
Ṣé ká gbà pé àwa méjèèjì ló wù láti jẹ́ ọ̀rẹ́ ara wa?
Mo mọ̀ pé àwa méjèèjì láti dàgbà tó láti lè dá ìpinnu ọkàn ṣe, ṣùgbọ́n jẹ́ ká fàyè sílẹ̀ díẹ̀ ká fi lè mọ ara wa sí dáadáa.
Ó dáa, ta lọmọládé Májìyàgbé?
Ọmọládé Májìyàgbé is a selfless young woman who seeks after the good of others. I believe so much in faithfulness. Even when you aren't faithful, I remain faithful. The most important of all is my faith in Orisha Oke. I love my culture.
You are deeply rooted in Yoruba ways of life. Please, tell me more about Orisha Oke.
Orisha Oke is the most superior being, the creator of the universe and everything therein. Òrìṣà Òkè ni aláyé, alọ́run, òun ni olú ọ̀run, òun sì ni olú ayé. Òrìṣà Òkè nìkan ló ní ìpín àti àyànmọ́ lọ́wọ́. Kò ṣeé bá wíjọ́, bẹ́ẹ̀ dẹ̀ ni kò ṣeé pè níjà.
Is it the same God in other religious perspective or not?
Yes, he is the same. Kò pé méjì. Ọ̀nà tí oníkálukú wa ń gbà lọ síwájú rẹ̀ ló yàtọ̀. No man can claim to know the supreme being, otherwise known as God, to me, except he sees him in everything he does. Ṣo mọ̀ pé nǹkan tí mo fẹ́ sọ yìí lè kà ẹ́ láyà?
Kí ni?
Àkọsílẹ̀ nínú ìwé ẹ̀sìn kan sọ wípé a lé Sátánì pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ sínú ayé. Ẹni tí Adẹ́dàá rán nígbà náà ni Máíkẹ́lì tó jẹ́ olórí ogun ọ̀run. Nígbà táwọn ẹ̀yà tèmi tó jẹ́ Yorùbá ó ríran rí Máíkẹ́lì, wọ́n rí pé jagunjagun ni lóòótọ́. Ọjọ́ tó sì ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sínú ayé, wọ́n rí pẹ̀lú idà, ọ̀kọ̀, ọ̀bẹ àti ohun ìjà gbogbo. Aṣọ rẹ̀ ti rin fún ẹ̀jẹ̀ torí ó ń jagun lọ́wọ́ ni. Làwọn Yorùbá fi ṣàpèjúwe pé ẹ̀wù ẹ̀jẹ̀ ló wọ̀ sọ́rùn, Ògún ló ń sọ yẹn. Àbí kò yé ọ ni?
Mo kúkú ń tẹ̀lé ọ.
Ó dáa, tún gbọ́ ilé. Ẹ̀yin máa ń kí Ọlọ́run ní alágbádá iná. Ẹ tún máa ń pè é ní àrá ńlá tó kénú igbó tó fa igi kédárì ya.
Bẹ́ẹ̀ni.
Àpẹẹrẹ yìí ni Adẹ́dàá fi sára Ṣàngó. Tí Ṣàngó bá ké tó kọlu igi, igi òun ò tún rúwé mọ́ láyé o. Kì í ṣe pé à ń pe Ṣàngó ládẹ́dàá, àmọ́ àpẹẹrẹ Adẹ́dàá ń bẹ lára rẹ̀. Kódà àwọn ẹ̀mí gan gba ara Ṣàngó sin Adẹ́dàá. Kí òye lè yọ, ká ní àwọn olórí ẹ̀sìn tó gbajúgbajà bá gba ara àwa Yorùbá wá sáyé, wọ́n ti da òrìṣà kéékèèké tá à ń bọ ní ayé. Má jẹ́ kó dàrú mọ́ ọ lójú o. Ìwé ẹ̀sìn tí wọ́n gan gbàgbọ́ nínú sọ wípé Àwa gangan lòrìṣà kéékèèké torí Adẹ́dàá dá wa ní àwòrán ara rẹ̀.
Ọmọládé Májíyàgbé, ìmọ̀ tó mọ̀ nípa àṣà, ìṣe àti òrìṣà ilẹ̀ Yorùbá ó jinlẹ̀ gan.
Ọlásùnkànmí, ibi tí ìmọ̀ ẹ̀dá bá dé ló fìmọ̀ ṣòdiwọ̀n Olódùmarè. Bẹ́ẹ̀ lọ́lọ́run ò lẹ́gbẹ́, kò sì lọ́gbà. Òye wa nípa rẹ̀ ò sì lè kún tó ibi tó fẹ́ ká mọ̀ ọ́ mọ́ la sì mọ̀. Ìyẹn làwọn ẹlẹ́sìn kan ṣe sọ wípé kò sọ́gbọ́n náà, kò símọ̀ náà, bẹ́ẹ̀ dẹ̀ ni kò ságbára náà tó ju ti Elédùmarè. Nítorí náà ni mo ṣe gbà pé òrìṣà òkè nìkan ló tó wá rí fún. Ó jẹ́ ń tètè lọ dáná kílẹ̀ tó ṣú.
Ibo ni ilé ọ̀dọ̀ ẹ̀?
Ayétòrò ni.
Kò jìnnà sílé ọ̀dọ̀ mi. Ajégúnlẹ̀ nílé mi wà.
Ilé ẹ̀ súnmọ́ inú ọgbà nìyẹn.
Má rí mi bí ẹni pé ojú ń kán mi o. Mo ń wò pé kó o kọ́kọ́ lọ sílé ọ̀dọ̀ mi. Tó o bá sinmi díẹ̀, màá sin èmi náà fi yẹn mọ ilé ọ̀dọ̀ ẹ̀.
Ìyẹn ò ń ṣe pé ojú ń kọ́ ẹ, ara mímọ ara ẹni délé ni.
The way you think is quite deep.
Ideal person ni mí. I know what is right from what is wrong. More so, I like to treat people the way I want to be treated in return.
That is what love is.
Love?
Yes. Love is the only reason you will like to be treated the same way you treat others.
Mr. Love, tell me more about this love.
Love. Love is selfless. Love doesn't discriminate nor dissimulate. Love is the thing that will make me see myself in you and others. Kò sí bí màá ṣe nífẹ̀ẹ́ èèyàn tó. Tó bá ti ń fojú tẹ́ńbẹ́lú, yẹpẹrẹ tàbí wùwà àfèmí àfèmí, mo máa ti mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ò lè nífẹ̀ẹ́ rárá.
Ṣáwá lè sọ pé oníkanra ò kí ń nífẹ̀ẹ́.
Oníkanra ò lè nífẹ̀ẹ́ láéláé. Oníkanra máa ń kórìíra ni.
Kí wá ní ìyàtọ̀ oníkanra àti oníkórìíra?
Ẹni tó ń kanra ni ẹni tí nǹkan kékeré tàbí nǹkan tí ò nítumọ̀ máa ń tètè bí nínú. Tí nǹkan tí ọ̀pọ̀ ò kà sí jẹ́ nǹkan ìríra lójú wọn. Irú wọn làrà tẹ́kùn rí kó dá kò ní jọ wọ́n lójú. Kò sí nǹkan téèyàn lè ṣe lójú akórìíra tákórìíra ò ní yọ sùtù ètè sí. Bíi mí lẹni tí ń ṣe rere rí lójú wọn. Òun ló fi jẹ́ wípé lọ́pọ̀ ọgbà irú wọn ò kì í jámọ́ nǹkan kan lójú aráyé.
Ọlásùnkànmí.
Ọmọládé. Ó ilẹ̀ ti ṣú. It won't all go well for you to get home and start romancing cooking stress.
You didn't have to do this.
Please accept it with love.
Okay, if you insist. Jẹ́ ká jọ jẹ.
Sincerity and trustworthiness are the qualities of a God-fearing man. Kókó legun iyán, ṣùkú legun àgbàdo. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ nìyí ọmọlúàbí.
You are absolutely right. A foolish man usually promises more than he can deliver.
Why should a man promise heaven and earth when he knows he is not in charge of a single room?
They do it to have their way with unsuspecting and innocent young girls. They do not realize they are going to be at the receiving end.
That's the law of action and reaction.
Lásùnkànmí.
Ọ̀rọ̀ kókó legun iyán tó sọ ni mo ṣì ń kí lẹ́yìn o.
Ó yé mi.
Ó ṣe. I should be on my way now.
Let me live up to my promise and see you to your house.
Ó dàbí ẹ̀. This rain isn't stopping anytime soon.
Exactly what I'm thinking of. Just don't be afraid. I will take you home when it stops.
Okay.
Please rest. Don't injure your neck. Máa jí ẹ tójò bá ti dá. Good morning, Omolade.
Olasukomi, good morning. Thanks for the hospitality.
Do you mind having your bed here?
I have to be on my way now. Wait. Are you real or you're just pretending to be a real guy?
You wondering why I didn't bother you overnight?
Yes.
I think the best way to respect myself is to let you know the difference between love, lust, and infatuation.
How do I explain this to Ladi's uncle? I'm afraid. Kì í sì ríran. Why she stayed out late in the first place is what I don't understand. Ha! Ilẹ̀ dúlẹ̀ ti fẹ́ mọ́ báyìí.
Omolade, please, when did you become a charlatan that you don't even tell me about your movements anymore?
Please don't be offended. It wasn't intentional.
And how do you mean?
God is my witness. I went to Lasun's place yesterday and he followed me here at night. We were outside chatting, and then after some time, he said he was going home and I decided to see him off. Bójò ṣe bẹ̀rẹ̀ lójijì nìyẹn o. Àwa sá lọ sọ́dọ̀ ẹ̀ pé tójò bá dá, máa padà wálé. Bójò ṣe kọ̀ tí ò dá nìyẹn.
So, you decided to warm each other up, abi? Anyway, hope is romantic. Èsì ayọ̀ lẹ máa rí gbà ń bẹ̀.
You are not serious. But sincerely, I did not regret spending my time at his place. Lasun is amazing. Ẹ̀rọ alábòsí. Nothing happened. He slept off.
Eh? He slept off? With you on the same bed with him?
Mm-hmm.
Ah, ṣé kò tọkùnrin ṣe ni?
Ó kúkú tọkùnrin.
How did you know? When he didn't even touch you?
So, when I was about to leave his place today, I told him he was amazing. I told him that he was very disciplined. And then I told him that his kind was rare. And he told me that he had to do it because of the respect he had for me and the love he had for me. There and then, I pulled him over to myself and I gave him a soulful kiss to show that I love him. Yes. Mo bá dọ́gbọ́n mọ́wọ́ lọ síbẹ̀ yẹn. Mo bá rí pé nǹkan ọ̀hún rú gọ́gọ́. Mo yá yọwọ́ mi kúrò, kọ́bẹ má gé mi lọ́wọ́.
Aládé oníṣekúṣe.
Ìwọ gan onígbọ̀kúgbọ̀.
Farire, I cannot thank you enough. That day, I did what you asked me to do and applied the antidote on my mother's body. Just few minutes after, my mother asked for food. Kíá, kí ni wọ́n béèrè oúnjẹ sí fún? Ó di ilé ìdáná. Wọ́n sáré bá wọn ro ẹ̀fọ́ eléwúro. Wọ́n á fi ẹja gbígbẹ sí, wọ́n bá lọ ra ẹ̀fọ́ tútù. Ah, do you know what happened afterwards?
I don't, except you tell me.
Farire, my mother ate three wraps of ẹ̀kọ before she stopped. Ah, I was so happy. My friend, thank you. Thank you so much. Thank you, mo dúpẹ́. Thank you. Thank
Let's ascribe all the praises to Ifa.
Ah, Ifá ṣeun.
Ifa healed your mother.
Ah, thank you.
He's the healer.
See, I concur now that the traditional herbal mixture of our father's wisdom is potent enough to combat all these diseases.
Bẹ́ẹ̀ni, but people of reprobate mind still doubt the potency and efficacy of herbal mixture.
See, don't mind those ones, eh? Ìyá mi ní kí n máa kí ẹ. In fact, she promised to come and say hello to you when she's strong enough.
Ah, rárá o, irọ́ o. Tell her I will come to check up on her. It is my duty and obligation.
See, thank you so
Maybe next week when you're going, I'm going to follow you to check up on her.
No problem. Thank you so much. See, you'll not be unfortunate in life. Ifá will not put you to shame. Thank you, my friend. Thank you.
Ọ̀rẹ́ mi, eh? Àní ká ṣáà má máa fọwọ́ tó ń dùn wá sábẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo dúpẹ́. Thank you, Ifá. Thank you. Thank you so much. Thank you. Thank you. O ṣé gan, o ṣé.
Ó yá.
Ṣe rí, kí ni lágbájá ò fi mi ṣe? Ìjà ló wà ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká parí ẹ̀. Ìwọ ló sì jẹ̀bi o. Torí àjẹ̀bi mọ́mọ̀mọ́ kógun jà ló ni. Eh? You should be the one apologizing. Please.
Dumbi, please. Forgive me. See, I won't do such again.
Just get up.
I promise.
Because this won't make me change my mind. I've warned you severally to stop cheating on me, but it's like cheating is your nature, so it's better to let you be.
Dumbi, I've said it will not happen again.
Kì í mọ̀ ṣe tìgbéraga. Èmi mo mọ ohun tó tó fún mi. Ká ní mo ti gbọ́ láyè kó kì mí mọ́lẹ̀ bó ṣe fẹ́ ni. Bó bá ṣe tún lọ kí ẹlòmíì nù. Tí n bá wá ní n ò fi ọ, ó wá yíwọ́ mi sàn. Ọ̀ bó sì ṣe wà yìí, ẹ̀bẹ̀ tó ń bí òde inú rẹ̀, kọ́wọ́ rẹ̀ lè tẹ́ tó ń wá ni. Èmi ò sì lè jẹ́ kẹ́nikẹ́ni lò mí bí omi òjò.
Ọmọdún bí má rorò o. Èèyàn tó rorò ikọ̀ èèyàn jọ má rorò o. A ní kó fún láǹfààní ẹ̀kan sí ẹ̀kan, dákun.
Tí wọ́n ò bá fún láǹfààní ẹ̀kan, kèétí ìyá. Nígbà àsìkò bá tó, èmi fúnra mi ó mọ̀.
Àmọ́ bá a tiẹ̀ ṣe wà iná kó ń kálukú ọmọ ọlọ́ọ̀lọ́ rẹ̀.
Ah, Dumbi, don't do that. Forgive me. It will, see, I promise.
Ọ̀rọ̀ kí ni ń bẹ lẹ́nu olè ó ranù yín mọ̀ rí ọ.
Ṣe nífẹ̀ẹ́ ọmọ ìtọ́ rẹ̀.
Ìgbẹ́nu rẹ sọ̀hún, àyè wa dà, onífẹ̀ẹ́ rẹ̀ lójú rẹ̀ ògbébì kan.
Ṣé wàá nífẹ̀ẹ́ rẹ̀?
Kó ra yín jọ.
Ibi lọ gbà.
I won't blame you for being too keen and careful about your relationship.
Thank you.
And I have consulted Ifa just like you requested.
So, is Edun the right man?
I'm afraid Edun is not the right man for you. As a husband, but as a friend. And he's going to be of great help to you in the future.
Really?
Yes. Àná mọ̀ kó mo lè parọ́ fún ẹ. Ọ̀rẹ́ mi ló jẹ́. And mi ò lè pe Ifálékè láéláé. He's not your man.
Mo ti gbà fún un.
Kí ló dé tó sáré gbà fún?
Kò jẹ́ kí n sinmi. He keeps pestering me.
So you succumb because he was pressurizing you. That's not fair.
Ah! Ṣo fẹ́ gbọ́? Ó ti gbà fún ọ. O ò tí ì gbà fún ọ. Ìyẹn ò kan èmi. Nǹkan tí mi kàn máa sọ fún ẹ ni pé má tan ara ẹ o. Má ṣe kíni, má tan ara ẹ o.
Yellow sisi.
Olórin tí mo bẹ̀rẹ̀ sí máa kọ́ wọn gbogbo nìyẹn. Caro chop my money
follow òyìnbó. Òyìnbó
run away. Caro wọ́n ní wàǹbẹ̀ wàǹbẹ̀ wàǹbẹ̀.
Ó wàǹbẹ̀ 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 o.
Excuse me, brothers.
How can we help you?
I learnt you are recruiting new members into your club, and I am interested.
You want to join the Kegite Club?
Yes, please. Mi ò fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn ni.
Ṣùgbọ́n kó tó lè darapọ̀ mọ́ wa, a máa ní láti mọ̀ ẹ́ dáadáa jù báyìí lọ.
Ọmọ Kẹ́hìndé Àríbísálà lórúkọ mi.
Ọmọ Kẹ́hìndé.
Kẹ́hìndé.
Bẹ́ẹ̀ni.
Ó dà, tẹ̀lé wa, màá fi ẹ́ mọ ẹni tó máa ṣàlàyé bó ṣe máa darapọ̀ mọ́ wa.
Má tẹ̀lé.
Young man.
Ṣé ká ṣe kíní yẹn?
Young man, the time to strike is not now.
Eh.
Very soon, a máa bá a wí dáadáa.
Fólì, gbogbo ilé tó ń sọ ẹ kò yé mi o, kò yé mi o. Eh? But for me, èmi á ní ká mess guy up before he messes you up. Final year là ń sọ yìí náà, kí ló ń ṣe ẹ́? Ṣé first year lóru bí ó wà ní? I mean, kójú má rí bí.
Gbogbo ara lóògùn ẹ̀.
Gbogbo ara lóògùn ẹ̀ tó tọ́, ṣùgbọ́n it is not yet time. Let's wait.
Sha. Is that not your love interest?
Ah, Ládé nìyẹn, ọmọ Ládé ni. Báwo, ṣé mo dùn? Ṣé mo dùn? Ṣé mo wọ́n mọ? Ṣé mo ọmọge?
Ọ̀rẹ́ wa.
Àní ògùn ṣé o máa lọ? Ah, ah. Ládé, báwo ni? A jẹ́ ká sọ̀rọ̀, báwo ni?
Fine.
Àwa ń bí now, ara ò kí ń sáfara. Just give me a minute of your time.
My time is so precious and cannot be wasted on flippancies.
Wà wà, èwo tún ni gbogbo flippancies, kí ló ń sọ? What do you...
Excuse me.
Wait, Ládé, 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 Ọmọládé.
Shy, Shy, you need to stay calm. It's a normal thing for a lady. Just give her some time. She needs to do it.
Guy, you just have to keep trying. Hmm? Give her some time.
Mo ti gbọ́, okay. Ah, nǹkan kékeré ni, nǹkan kékeré ni. Ẹ mọ̀ wọn ṣáà lásán.
Obìnrin yẹn ṣe kíní yẹn fún
Orí ẹ̀ ti dàrú. Orí ẹ̀ ti dàrú.
Ẹ máa wọ Ọmọládé.
Wait, is that a guy?
I guess so.
No. That boy is distracting her. That boy is toying with fire.
Hey, shy. No go enter roforofo fight. You are not in competition with anybody. Give her time. Convince her on a normal level.
Fully, that boy is distracting her. She's not even giving me so much attention to be able to woo her. And I hope that lady doesn't give me the reason to use the kingdom of God's formula. Or else.
Hey, violence nìyẹn now. Ó máa brutal. And it's too early to suggest that. K.
Time. Time, Foley. Time will tell that. Hmm? Okay? Man, calm down.
Wọ́n wá ń dojúrú nítorí obìnrin.
Ìwọ náà gbé bèbí ẹ lẹ̀ kán máa fọwọ́ gbá lábẹ́.
O ò lè ṣerú ẹ̀ fáwa. It's not possible.
Dúró now.
Ṣé akẹ́kọ̀ọ́ inú ọgbà yìí sì ni wọ̀ yí, Àmọ̀wó?
Kí wàá ní mi o?
Àmọ̀wó, you've changed a lot.
I don't get it.
You have totally changed, Àmọ̀wó. You are no longer the diligent and the studious Àmọ̀wó we know.
Bí ọ̀rẹ́ sọ̀rẹ́, àmọ́ ó mọ dò mọ́, obìnrin ti kó sí ẹ lọ́pọlọ, àfi ayé nìkan ṣáá. Kó má bàa dùn ẹ́ nígbẹ̀yìn ní tá à ń bọ́ ọ sọ.
Wọ́n kọ́ wa níṣẹ́ láàárọ̀ yìí, kó o ṣàlàyé fún wa lọ́sàn-án yìí lódògún. Ṣé ìwọ fúnra rẹ ò mọ̀ pé nǹkan ti ń ṣe ẹ́ ni?
Ẹ̀ tó bá ní lẹ́nu wá ń rùn, ó jẹ́jẹ́ àjọ wa lásán lọ, kó lè tún wa kọ́ papọ̀. Níṣó.
Yes,
Ó tiẹ̀ dáa bẹ́ẹ̀. Ẹni àwa lọ́nà láàpò. Ó kárí o lásán, láti ẹ̀wà rójú ẹ̀ ńlẹ̀ mọ́ rárá.
Ó jẹ́ fi lásán lẹ̀, ọmọ tí joyè àríyàwó kọ̀yálé.
Àbí?
Ah, rárá o, ẹ̀yin ọ̀rẹ́ mi. Mo ní kí n pàjùbà kí n roko mọ́, kí n mọ́ joyè bàbá dákó mọ́ ro àpàjùbà mọ́ débẹ̀ mọ́ tí ìtàkùn ohun èṣù gboko mọ́ lọ́wọ́ ni.
Ṣé torí ìlàdé là ṣe wá rójú rẹ̀ ńlẹ̀ mọ́?
Rárá, torí tiẹ̀ kọ́ o. Ẹ tiẹ̀ jẹ́ ń fi yín mọ́ra lọ́nà ẹ̀tọ́. Ọmọládé Májìyàgbé, these are my friends. Ọmọdúnbí Ìrànlóye, Mojèrèọlá Alágbàlá and Àmọ̀ó Làbákí.
I know her.
Of course.
We're pleased to officially meet you, but don't take him away from us, o, because he's like our teacher.
Ah, ah. Who am I to separate him from his friends? I can't do that.
Inú mi dùn láti mọ onílàkàyè bíi tiẹ̀. Wá wo àwa báyìí, àwa lọ̀rẹ́ tiẹ̀. Ṣé wàá rò òun lọkọ tiẹ̀ báyìí?
Inú mi dùn láti jọ̀rẹ́ tí ń náà.
Ó dà bẹ́ẹ̀. Ah, àmọ́ ìwọ ò sọ̀rọ̀ ni.
A jọ lọ sí Iléṣà Grammar School ni. Ẹ wò, ẹ má jà á fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Iṣẹ́ tó kọ́ wa láàárọ̀ yìí kò wọ̀ mí lórí rárá rárá rárá. La ṣe wo pé ká wá bá ọ, bóyá ọ lè ṣàlàyé fún wa papọ̀.
Ibo ló fọkàn sí gbà wọn kọ́ wa láàárọ̀ yìí? Ọ̀rọ̀ rẹ ò yé mi mọ́ o, àmọ́ o, òun fojú sẹ́kọ̀ọ́ mọ́.
Lásùn, ó jẹ́ fàmọ̀wólẹ̀. Ọ̀nà mọ̀pọ̀ lẹ́rùn. Ọmọ ọlọ́mọ.
Ọ̀nà pọ̀ lẹ́rùn.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ọ̀rẹ́ mi, akọ yìí náà ni. Ó lè wá pọ̀ jù.
Ọlásùnkànmí ọmọ Bántálẹ́.
Èyí.
Ah ah. I've not seen you for a while on campus. It's quite an age. What happened?
Yèyé Ifá, you're right. I was busy with load of school works. You know, a stitch in time saves nine. Àtòkèrè ló lójú jíjìn.
Ti gbọ́dọ̀ mọ ẹ̀kún ẹ̀sùn.
Òótọ́ ni, òótọ́ ni. It is always good to do the right thing at the right time. Kó má lọ di ìgbẹ̀yìn ló ń yó lóko àdá.
Glad to see you finally.
Same here. Yàrá ìkàwé mo ti ń bọ̀. Àmọ́ ń ṣe àyẹ̀wò lórí nǹkan kan ni mo wá gbọ́ pé inú ìwé yìí ló wà. Mo wá ní kí n wá bí kan jókòó, kí n tẹ̀ jẹ́jẹ́ sí kí n máa kà.
Ìyẹn náà dáa.
Good to see you again.
Bóyá kémi náà fi yẹn mú textbooks mi kí n lè.
Kò burú. Let me just wait for you then. Ṣé inú ìwé yìí ni?
I would like to know you. Amao Labake is my name.
I'm sorry. I don't talk to people who have failed to discover themselves. Maybe you should go and discover yourself first.
I should go and discover myself first?
Yes, because self-discovery is very important. You need to understand who you are, what you should and should not do, so you won't ruin your own destiny.
What?
What did you call that your name again?
I'm Owolabake.
Ojú òpó tí bàbá rẹ̀ gbà tó fi dẹni àná, níwọ náà tún ra wọlé. Aya mẹ́ta ń bàbá rẹ̀ fẹ́. Síbẹ̀ kò tẹ́ ẹ lọ́rùn. Àfìgbà tó kó sí páńpẹ́ pamí ikú obìnrin lẹ́ni tó jẹ́ pé kí tẹni bàjẹ́ ò kàn. Ó sọ ilé ọlá rẹ̀ dahoro. Ó sọ ẹni iyì rẹ̀ dẹni ẹ̀tẹ́. Síbẹ̀ kò tẹ́ ẹ lọ́rùn títí tó fi gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹ ṣó pọn dandan kó jẹ́ pé ogun tó ja bàbá rẹ̀ náà yóò tún jà wọ́ náà ni? Ìṣẹ̀dá rẹ̀ ò bá kó o mọ́ kóbìnrin kiri. Èèwọ̀ ń lò ń fúnpín rẹ̀ jẹ. Ó jẹ́ jáwọ́ nínú àpọ̀ tí ó yọ̀, kó dẹ́kun ìwà ìbàjẹ́, kó má bàa sọ̀gọ́ rẹ̀ nù sí pọnpọlọ abo.
Lasun, I wouldn't want you to offend me. Please, let's stop talking about this stupid girl and let's talk of something better.
Amo, why is it difficult for you to hearken into the voice of wisdom? You got the message because God loves you. Stop looking down on the messenger and apply your heart to wisdom before you ruin your life for everything on the skirt. Lóòótọ́, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára o. Àmọ́ ìwọ̀ntúnwọ̀nsì ni nǹkan dùn mọ́. Kó mo mọ Fárinre dáadáa, kì í mọ̀mú lómù. Ohun tó sọ fún ọ, ọ̀rọ̀ wà níbẹ̀ o.
Okay, I've heard you. I will do something about it.
Please do something. Self-discipline is the best.
Mo ti gbọ́. Màá ṣàtúnṣe tó yẹ. Kò kúkú wù mí. Mi ò mọ bí èmi náà ṣe fẹ́ràn obìnrin tó báyìí.
Wọ́n ló mọ̀.
Jọjá rè.
Arábìnrin, arábìnrin, arábìnrin. Ah, báwo ni Ọmọládé?
Mo wà. Ṣé kò ń ṣe pé mo dárun mọ́ ẹ lójú?
Rárá.
Ṣé kò sí tó ń sùn lọ́sàn-án?
Kò sí jàre, ara ló ń fẹ́ sí mi.
Ó dáa. Mo ní kí n yọjú sí ẹ nítorí o ní àlọ́rọ̀.
I want to inform you that I will be going home to see my parents and I will return on Monday.
How am I supposed to cope without you? I'll miss you.
I'm missing you already. Can we go together if you don't mind? Thank you, baby.
Thank you too.
Ibo lẹ ní bàá mi lọ?
Àwọn àti màmí ti lọ sí ìpàdé alájẹṣẹ́kù.
Bẹ́ẹ̀ ni, wọn ò ní pẹ́ dé.
Ó dáná. Ẹ jẹ́ n fi ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tímọ́tímọ́ lóbìnrin yìí, Ọmọládé Májíyàgbé tèmi nìkan.
Àrínọlá Bámitálẹ́ lórúkọ tèmi.
Ọlásùnbọ̀ Bámitálẹ́ lórúkọ tèmi.
Ọmọ bàbá sójà.
Orí pẹ́wọ́ àwọn àbúrò mi wọ́n rẹwà.
Mo rí, mo kúkú rí bẹ́ẹ̀.
Ẹ ti rí nǹkan.
Ah. Ah.
Ẹ ǹlẹ́.
Yàrá. Ah, ọbẹ̀ yìí ṣe yé mú, ó máa dùn gan. Ẹ ń gbọ́, ta ló gbọ́ oúnjẹ nú yín? Àríọlá, Lásùn bàbí, ta ló ṣe bẹ̀ nú yín?
Èmi kọ́ ni mo ṣe o.
Kì í ṣe èmi náà ni mo ṣe ò bá mi.
Ta ló wá sí?
Èmi pẹ̀lú màmá yín ṣe wọlé labo oúnjẹ. Àṣàkọlà sí, àbí bọ̀dá yín ló ṣe bẹ̀ fún rẹ̀ ni?
Rárá o. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n wa ló sè.
Ah. Ẹ ń gbọ́ Ládé, ìwọ ló ṣe bẹ̀. Ẹ̀yin ọmọ yìí, ẹ tí ẹ mọ̀ tọ́jú àlejò.
Ó ga.
Àlejò ló wá wá tó wá ń gbọ́ oúnjẹ fún yín.
Rárá bá mi.
Kí wá ni?
Àwọn náà ní wípé kí n yọ̀dẹ̀ fún wọn pé àwọn ò ṣe. Kó mọ́ sì dàbí pé èèyàn kanra má lè jò lèmi fi fún wọn.
Ẹ bá má ṣe bẹ́ẹ̀ torí ìjọ mi. Sórí àìlejò ni pé ẹ o, àlejò ni ó kọ́kọ́ jó. Sórí tí onílé bá dé kọ́kọ́ jó báyìí, àlejò máa wòran ni.
A máa wòran ni.
Ẹ má ṣe bẹ́ẹ̀ tó bá dijọ́ mi. Ṣé o ti gbọ́? Ẹ wá kó gbogbo iṣẹ́ ẹ lé, iṣẹ́ iná, ẹ kó sórí òun àbí? Wo ọkọ mi má bínú. Ṣé o ti gbọ́? Àríkẹ́. Àbí? Ilẹ̀.
Ẹ wo Ládé, ó tẹ̀ wá dá báyìí. Eléyìí á fi dá mi lójú pé ilé ire ni wọ́n ti bí ẹ. Ọbẹ̀ ẹ̀ dẹ̀ dùn.
Ẹ wo, ó ga.
Ó dùn.
Ṣé pé ọwọ́ tiwa ò dùn lọ́bẹ̀ mọ́ bá mi?
Kò ń ṣe bẹ́ẹ̀.
Ìwà ni.
Gbogbo yín lọ́wọ́ ẹ̀ dùn lọ́bẹ̀. Ọbẹ̀ tẹ́ ẹ máa ń sè máa ń gbádùn ẹ̀ gan. Mo ṣáà máa ń gbádùn bẹ́ẹ̀ ṣe ń sè bẹ̀ fún mi.
Ó tiẹ̀ ti da, ẹ wò kò lé o. Ọwọ́ àtàwọn àgbàlagbà náà kò tiẹ̀ tún dùn mọ́ lọ́bẹ̀. Kò sí wàhálà. Ṣé ẹ rí nígbà ọmọ yẹn bá lọ skúlù, ẹ wà ránṣẹ́ sí wọn kó máa wá sí oúnjẹ fún wọn.
A kò rí bẹ́ẹ̀ ìfẹ́ mi. That's not what I am saying. Gbogbo wọn ló mọ̀ pé kò sẹ́lẹ́gbẹ́ ọbẹ̀ láàrin wọn. Ìyàwó mi fún rẹ̀. Onídíndín, aládìídùn.
Òjòrò.
Ìyẹn lẹ́nu yín náà.
Àbí o.
Ìgbà wo wá ni Lásùn lòun máa dé láti ilé tó lọ?
Kò lè kọjá ọ̀la lọ tí yóò fi dé.
Ṣé yóò sì dé lọ́la? Nítorí òun àti olólùfẹ́ rẹ̀ ni wọ́n jọ lọ.
Ó yẹ kó dé o.
Ah, indeed, Lasun is in love with Lade. Like, I've never seen him give any lady attention since I knew him.
Honestly speaking, I envy Omolade because it is not easy to have a cool, handsome guy like Lasun as a lover nowadays. Bí Lasun ṣe wà yẹn, èmi fúnra mi tí mo jẹ́ ọ̀rẹ́, ó máa ń dá mi lọ́rùn.
Kí ni? Oníkó àbòsí. All I know is that Lasun is a complete gentleman.
Kí ni?
Unlike you, skirt chaser.
Ah.
Jẹ́ a lọ. Oníranù.
Lásùn. All right. Ẹ pẹ̀lẹ́. Yes, sir. Yes. Now, I want to make something very clear to you both. Kò sí tí ẹ̀ ń go through nsìn tí a ti go through, we as your parents. Nítorí wọ́n ní àgbà wa búra ní bẹ́ẹ̀ ò ṣe é rí. We understand what is going on. But the watchword is self-discipline. Ẹ ní láti fojú sí ìwé yín, torí tí ẹ bá kàwé yín, bàtà yín á wá dún kókó kà. That's how it's usually said. Ẹ face yẹn. Now, I don't have anything against your friendship. Mi lọ́wọ́ sí. Kò sí nǹkan tó burú ní pé ká ṣọ̀rẹ́ ara wa. You know. Ṣùgbọ́n we have to set boundaries. Know when to stop.
Know when to cross that and when not to cross. It's very important. Torí ọjọ́ ọ̀la. Ládé ọmọ mi, you are a very beautiful girl. Ó dẹ̀ hàn sí mi pé ọmọ tí wọ́n bí ń léere ni ẹ́. Ṣùgbọ́n note something, tá a bá bí ni à ń túnra ẹni bí ni. Do you understand that? Ṣé bó ṣe ń wúra yín kọ̀kọ̀, ṣe ń wúra yín tẹ̀ ń smile and all that. We are all been through that. Don't let him sweet talk you to do what you are not ready to do, so that you will not regret it tomorrow. Self-discipline. Always make that your watchword. So that I need any reason láti regret nǹkan kan. Ẹ̀yin Ọlọ́run á dẹ̀ ṣe yín lórí ara yín pẹ́. Take very good care of each other.
Ẹ ṣé sá.
Àwọn ọmọ yìí dà? Ayọ̀lá, Ọlásùnbọ̀.
Bá mi.
Ẹ bọ́ síbí, ẹ̀gbọ́n yín ti ń lọ. So ẹ bá wọn bá gbé kí n bọ̀ jáde sínú mọ́tò.
Ó dá sá.
Àárín.
Bọ̀dá mi.
Tó ń bọ̀.
Ẹ̀gbọ́n mi.
Arábìnrin. Arábìnrin. Oh God. It was a nightmare.
Ami, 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 ami. Ami, ami, ami. Ami, ami, ami,
Stop. Ọmọ tá a ṣe máa ṣe o.
Ṣé ó yé wọ?
We need to find a solution.
Hello, Amo.
How are you, Foley?
We need to talk to you.
Hope no problem.
It is something serious.
You may go. I will join you in class.
No, no, Amo, we'll wait for you, please.
Yes, wait for you.
Okay.
Well, Amo, we do not have a problem with you, but your friend.
My friend?
Yes, your friend, Lasu.
What about him? Kí ló ṣe?
Now, if he's really your friend, you are going to want him to stay away from her.
Ah, who?
Omolade, she belongs to me. And your friend is distracting her from paying me attention. So if he doesn't want me to show him who I am on this campus, you're going to want him to stay away.
You mean Omolade is your girl?
Ó dà pé tí bàdé ìdí etí bọ̀bọ̀ ìdí àbí etí ọ̀gbẹ́ni ìdí àbí ó gbọ́n nǹkan tí mo ń sọ ni.
This is serious. Let's go.
Nikombo. Go.
Get ourselves some time.
So you left them? Like that?
What do you want me to do? I was so enraged. I went straight to Shy to warn him.
You were so enraged that you didn't explain anything to your boyfriend in the presence of his friends. How do you want Lasun to feel? You better go back to him and explain that you are not dating Shy, though he's been trying to gain your attention, but you are not interested, and that your heart belongs to him and him alone. Come on, go and explain yourself and clear the air.
Okay, I'll go tomorrow.
Tomorrow.
You think I doubted your commitment to our relationship? You gave my friends reasons to believe that allegation against you was true.
Olasukomi, trust me, it was all lies. Truly, Shy was trying to woo me, but I did not give him the opportunity because my heart is made up. Look, I love you so much, and I cannot trade your love for anything. You are more precious to me than diamond. Trust me.
I love you too.
Arábìnrin, arábìnrin, kí ló dé? Kí ló dé tẹ́ bá mi sọ̀rọ̀ látijọ́ yìí?
Nǹkan tó dé àbí?
Yé! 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 Irú àbàmì aláwo ni kí wọ́n náyàn lójú oorun. Who was that girl? What does she want from me?
Bá a fẹ́ ti kú ikú àmọ́ pa ni. Bá ò gbàtà àrùn àrùn máa gbé nídè.
Ó ní kí n yọjú sí ẹ tí n bá ṣe tán ní yàrá kàwé, ṣé kò sí?
Kò sí. Please, can I get a book that dwells on Yoruba history and belief?
Ah, the one I have is voluminous. Ó wà bulky. So bóyá kò wà specific about the topic, kí n bá ẹ check ẹ gangan.
Yoruba peoples believe knowledge and power.
Lásán. Ìdààmú àti ẹ̀dùn ọkàn ni mo ń rí lójú ẹ̀ yìí. Kí ló ṣe ẹ́? Kí ló ń da ọkàn ẹ láàmú tó o fi pamọ́ bí àṣírí tó o lè fi lọ ẹnikẹ́ni?
Kò sí, kò sí, kò sí nǹkan kan.
Ẹ gbà mí. Níbo lo ti rá mi?
Àmì.
Àmì kú rèé. Lásán. Odù Ifá tó yọ yìí, ó lágbára o. Bí ìgbà pé òun bẹ́ nìkan dùn nǹkan kan ni o. Bí ó gbé fónfó lóhun ni o. Mi ò mọ bí mo ṣe fẹ́ ṣàlàyé fún ẹ. Bí ìgbà pé ẹnìkan wà tó fẹ́ nǹkan tó wà ní ìkáwọ́ ẹ̀ tí ìwọ ò dẹ̀ fẹ́ fi sílẹ̀. Àbí bóyá onítọ̀hún ló ní nǹkan dání tí ìwọ fẹ́ gbà tóun sì fẹ́ yọ̀ǹda. Ìwọ àti ta ni?
Èmi pẹ̀lú èèyàn ò dùn kankan.
Lásán, rò dáadáa o. Rò dáadáa o. Ìjáfara léwu o. Àmì tí mò ń rí lọ́wọ́ ẹ̀ yìí, àmì ikú ni o, tí ò sì ní pẹ́ rárá.
Àbí ṣé ó lè jẹ́ ti ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tó ní òun ni Ọmọládé wù láti fẹ́ ni, pé kí n fi sílẹ̀ fún òun?
Ó sì ní wọ́n nà án lójú àlá.
Bẹ́ẹ̀ ni.
Ṣó lè rọ́ àlá ń fún mi?
Mo ti ń rí ọmọbìnrin kan lójú àlá mi bíi ẹ̀ẹ̀mejì. Ẹlẹ́ẹ̀kẹta tí mo máa rí ló yọ ẹgba sí mi tó sì nà mí.
Ọmọbìnrin. O sì rójú rẹ̀. Lásùn, èmi àtiwọ ní láti lọ rí bàbá mi lọ́la. O sì gbúdọ̀ sọ fún ẹ̀dá alààyè kankan.
Ṣé kò ní í séwu kó tó dọ̀la?
Láṣẹ àwọn tó láyé.
Báwa lè kú lọ, lárùn lọ. Báwa lè kú lọ, lárùn lọ.
Kó má séwu.
Báwa lójoojú, ó kú lọ. Báwa lè kú lọ, lárùn lọ. Báwa lè kú lọ, lárùn lọ. Báwa lójoojú, ó kú lọ. Wọ́n ní rírú ẹbọ àmọ́ gbé ni. Àmọ́ bẹ́wẹ́ bá ń jẹ́ o, Dọ̀wọ́ ìyá àìjẹ́ ìwé ó dọ̀wọ́ ìyá mi àgbà yẹ kó lórí mi.
Ọ̀yẹ̀kú méje ò rúbọ fún mọ́yàmí ẹni kú mú lọ. Ìwòrì méje ò rúbọ fún mọ́yàmí ẹ̀ ikú pa. Èjì òdì nìkan ló dìbò fún mọ́yàmí ẹ̀ ní ò bá kú mọ́, torí mọ́yàmí ẹ̀ ní fáfi ń gbẹ́kú, tí fá ń gbẹyẹ, tí fá ń gbẹran, tí fá ń gbẹja. Èjì òdì ọ̀jẹ̀ fi mọ́yà fún kúpa o, èjì òdì ọ̀jẹ̀ fi mọ́yà fún kúpa. Ha, ọmọ mi, ìyàwó rẹ ní yọ lẹ́nu.
Ìyàwó mi?
Bẹ́ẹ̀ ni.
Bàbá, mi ò tí ì níyàwó.
O ti níyàwó, kódà o ti bímọ fún ọ.
Ẹ gbà mí bàbá, mi ò tí ì níyàwó. Àfẹ́sọ́nà lásán ni mo ní. Iléèwé mo sì wà. Ẹni tí ò bá ṣàlàyà, àna rẹ̀ ò gbúdọ̀ kú.
Orí sọ, o ti níyàwó, ó sì ti bímọ fún ọ. Aya ọ̀run rẹ ní yọ ọ́ lẹ́nu, kò fẹ́ kó o láya míì sílé ayé ló ṣe sàmì tó ṣe sí ọ lára òun kó o fi máa rántí. Jẹ̀bi ọ, ṣé ìwọ pẹ̀lú àfẹ́sọ́nà rẹ ẹ̀ tí ìjọ ní àjọṣepọ̀?
Bàbá, ẹ̀ẹ̀kan péré náà ni.
Ẹ̀ẹ̀kan péré, ẹ̀ẹ̀kan náà kọ́ ní dọmọ. N tí ń bí ìyàwó rẹ nú gan-an nu, tí ń bí aya ọ̀run rẹ nú gan-an nu. Kódà ó ti ṣetán láti pè ọ́ padà sọ́dọ̀ ara rẹ̀. Kì í wá ṣe ìwọ nìkan o, èyí tó pè ní àfẹ́sọ́nà rẹ ń yóò jọ palẹ̀ yín mọ́ ni.
Kí ni ṣíṣe bàbá? Mi ò gbúdọ̀ kú.
O gbúdọ̀ kú. Ndà ó ṣe sùúrù. Àwọn alálẹ̀ ọkọ̀ àmọ́ ṣe.
Àmín bàbá.
Ọkọ̀ àmọ́ ṣe.
Kansan Amo, have you heard from Lasun?
I haven't o. In fact, I don't know what to do again.
Ha! Ṣé kò dágbére ibi tó ń lọ fún ẹ ni?
Kò dágbére ibi kankan fún mi.
Ṣó máa ń rin irú ìrìn báyìí tẹ́lẹ̀?
Kò ní rẹ̀ rí o. Ká ní kọ́kọ́rọ́ yàrá rẹ̀ wà lọ́wọ́ mi, mi ò bá ti lọ wò ní yàrá rẹ̀ kó má jẹ́ pé ó dá kan lọ sílé ni.
Ẹ̀dá kọ́kọ́rọ́ rẹ̀ wà lọ́wọ́ mi. Àmọ́ tí Lásùn bá tiẹ̀ fẹ́ lọ lé, ṣé bóyá kó sọ fún èmi àbí ìkan nínú ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀?
Jẹ́ ká dé yàrá rẹ̀ náà.
Okay. Àbí wọ́n ránṣẹ́ pàjáwìrì sí láti lè nù?
Síbẹ̀ náà, ó jẹ́ kó sọ fẹ́nìkan nínú wa.
Àmọ́ I'm scared.
Please, don't be scared. No evil will befall him.
Amen. Àbí àwọn ọmọ ẹlẹgbẹ́ òkùnkùn ti jí gbé ni?
Kí ni wọ́n fẹ́ gbé fún láti jẹta nígbà tí wọn ò wọ wèrè?
Ṣé mi ò wá ní wa lọ sílùú ẹ̀ báyìí? Torí ọkàn mi ò balẹ̀ mọ́ o.
Ọjọ́ ti lọ báyìí, tó bá dàárọ̀ ọ̀la, a máa jọ lọ. Ṣùgbọ́n.
Okay.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Àmọ́ Aládé, ẹ pẹ̀lẹ́. Lásùn kọ́?
Òun náà la wá wò sá.
Ẹ?
Bẹ́ẹ̀ni.
Mo lè wá wò. Ẹ jọ sí ilé ìwé ni. Wọ́ládé.
Bẹ́ẹ̀ni sá, onílòdìjẹ́ irin ta ti ń wá. Ìgbà tá a rí nílé ìwé la ní ká wá wò bóyá ó wá sílé.
Ó dìde. Màmá Lásùn. Bóde o, bóde.
Ọkọ mi, ǹlẹ́ bó ni?
Ń gbọ́ kí ló wí, ẹ sọ fún ìyá ẹ.
Ó dìjẹrin tá a ti gbúròó Lásùn lọ́gbà iléèwé wa. Àwa ní ká wá wò bóyá ilé ló wà sá.
Irọ́, kò wálé o. Látijọ́ tẹ́ ti jọ kúrò níbí ni mo ti rí kẹ́yìn o. Ẹ ṣé ń bo ló lóun lọ?
Kò dágbére ibi kankan fún wa mà.
Láti jẹrin.
Bẹ́ẹ̀ni mà.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbà mí.
Lásùn lọ ibì kan kò dágbére fún ẹ.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ sọ fáwọn ará iléèwé yín ni.
Ọmọ, ebi ń pa mí o. Yá lọ jẹun, ebi ń pa mí. United ìyàwó mo, ebi ń pa mí, já lọ jẹun. Já lọ jẹun cafeteria, ebi ń pa mí.
Where is Lasun?
Ṣé mo tí yóò ní? No, ta lè ń bá sọ̀rọ̀ tó wọn bí, who is Lasun? Where is Lasun? Ta ló ń jẹ́ Lasun? Kí ló kàn pẹ̀lú Lasun?
I'm not here for cock and bull story. Lasun has been missing for the past 5 days, so only God knows where. And I know you guys are behind it.
Will you shut up? Ta lè ń bá sọ̀rọ̀ tó wọn, where is Lasun? If Lasun is missing, are you not in the best position to know where he is?
Don't you dare shout at me. Look, I know what you and your gang are up to, and I've reported you all to the police. If Lasun isn't found in the next 2 days, you are in soup.
Don't touch her. Ladies, please leave here now.
We are not going anywhere.
We do not know Lasun's whereabouts and we do not want to know. So, find him elsewhere. Leave now.
Let's go. Let's go, please. Let's go.
Ẹ wo, àtijọ́ kẹsẹ̀ bọ́nú ṣòkòtò kan náà.
Yes.
Ẹ máa gbúròó gbọ́ tí mo bá rí Lásùn láàrin ọjọ́ 2 bí mo ṣe sọ. Mò ń padà bọ̀. Watch your back. Ẹ já máa lọ.
Kí ló ta làwọn ilé àwọn ẹsẹ̀ dancing bíi toothpick? Kí ni?
Do you know anything about Lade's allegation?
Your question ìyàwó ló ń bí mi. Ṣé ìwọ mọ nǹkan tí mo lè ṣe ni? Yá lọ cafeteria.
Lade, I just want you to take it easy. Those guys are very dangerous. Please tread softly.
You people should not worry yourself. By the time I'm done with them, you people will see them and you will pity them.
Lade, Lade, I'm worried though. Are you sure that these guys will not come and attack us overnight?
They dare not try it. Ṣebí ṣojú ẹ̀yin méjèèjì ni mo ṣe sọ fún wọn pé ọlọ́pàá ti wà involved. Bó ṣe wà yẹn, ẹ̀rù máa máa bà wọ́n ni. By the time I'm done with them, you guys will see them and you will pity them.
Lade, Lade, I'm worried though.
Fáríire.
Bàbá mi.
Bó láṣẹ rí ọmọ tí Lásùn bá rìn níléèwé yìí?
Sẹ́yìn fẹ́ kó wá ni.
Kó wá, ètò ti kàn án. Òun yóò bá Lásùn gbé ètùtù tí a fẹ́ gbé tá a fi ya aya ọ̀run tí ń yọ Lásùn lẹ́nu, kí àjọṣepọ̀ wọn kó lè dánmọ́rán.
Ẹ bó bá ṣe ti elétùtù ni. Ń bá gbé.
Èwo ń tiẹ̀ ṣẹjọ lájọṣepọ̀ ni?
Ah, bíi ti bó bàbá. Rárá o, ọ̀rẹ́ ni á. Ó sì jẹ́yàn gidi sí mi náà.
Orí sọ ẹ, ṣùgbọ́n ọmọbìnrin tó ń fẹ́
Tọ́.
ẹ, òun ló gbọ́dọ̀ gbé ẹbọ, ẹbọ tá a fi ya aya ọ̀run tí ń yọ lẹ́nu ẹ, kó má bàa ba àjọṣepọ̀ ìyàwó tí ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, kó má bàa bàjẹ́, torí tí aya ọ̀run bá bínú, ìbínú rẹ̀ yóò sọ̀kalẹ̀ sórí Lásùn, yóò sì sọ̀kalẹ̀ sórí ọmọbìnrin tá à ń wí. Kí nǹkan tó bọ́ sórí, ẹ wá wọ́nà bí ó ṣe yọjú sí mi ní kánmọ́kánmọ́ kí n lè fún ní àwọn nǹkan kọ̀ọ̀kan lò tí ó fi rí ètùtù ń gbé tí ó sì sèso re.
Àgbọ́yé bàbá mi.
Wàá rí i pé nígbà tó pè mí pé ká ríra wa, mo tẹ̀lé ẹ torí mo fẹ́ tẹ́ ọ lọ́rùn ni. Ìwọ wá débí báyìí, ó wá ń sọ fún mi pé Lásùn o, ó rí àmì kan lára ẹ̀, ìwọ wá gbé lọ sọ́dọ̀ bàbá ẹ̀ fún tọ́jú. Tó bá jẹ́ lóòótọ́ ni, kí ló dé tí Lásùn ò ṣe sọ fún mi fún ara ẹ̀ kó tó tẹ̀lé ọ lọ? Wo inú kan tí mò ń bá ìwà àti Lásùn lò kò lè jẹ́ kí ète yín jọ lórí mi, kí èmi wá bá Lásùn lọ gbẹ́bọ tó máa fi ya òun àti aya ọ̀run ẹ̀, àbí èyí tó máa fi ya èmi àti Lásùn nítorí ẹ̀.
Mọ́ládé, ṣé nǹkan ò sí ọ? Ṣé òun gbọ́ gbogbo ọ̀rọ̀ rúrùn tó ń sọ, tó ń sọ sọ́wọ́ tó ń gbóòórùn rẹ̀ kó o mọ bó ṣe ń rùn? Ṣé o mọ̀ pé bíbá o fẹ́ fi ibi sú olóore mi ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí mi yìí?
Ẹ́, oore wo ló ṣe fún mi?
Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ.
Pé kí ni?
Ṣebí wọ́n ló tẹ̀lé lọ láti àárọ̀ ìjarun tí mo ti ń dààmú kiri. Àwọn èèyàn tó rí nígbà tẹ́ ń lọ nídàájí, wọ́n ti jẹ́ ká mọ̀ ọ́. Bí mo ṣe wà báyìí, ẹ má pe ajá lọ́bọ̀ fún mi. Mi ò ṣe lọ́ máa fẹ́ lásán, mi ò fẹ́ mọ́, mo ti filẹ̀ fún ọ.
Hey! Mọ́ládé, Èdìmọ̀rẹ́, nígbà tó ọjọ́ ọmọ má jìyà gbé tó o sì fẹ́ jìyà ìfẹ́ gbé. Lásán sì sọ fún mi pé èèyàn kan tó ní làákàyè ni ọ́, pé bí n bá lè jíṣẹ́ fún ọ báyìí pé yóò ti yọ, nítorí pé o ní ìmọ̀ nípa àṣà ìṣe àti ìgbàgbọ́ Yorùbá. Dákun, ṣé wá ń ṣe bí èèyàn tí òye ayé òye mú báyìí? Bí bàpò ò tiẹ̀ wá ní làákàyè kankan bó tilẹ̀ wù kó kéré mọ́. Sórí kò burú o, bó bá ti di lóòrọ̀ ọ̀la, ìmọ̀ dúró dè ọ́ ní ẹ̀ka yàrá ìkàwé yín. Bó bá wá wù ọ́ kó o wá, bó bá wù ọ́ kó o mọ̀ wá, bí n bá ilé mọ̀ rí ọ, ń tẹsẹ̀ mọ́rin, ìmọ̀ bá tèmi lọ. Mo sì fẹ́ kó o mọ nǹkan o. Ohun tán ní kẹ́ ẹ wá ṣe kì í ṣe torí lásán nìkan o, bí kò ṣe ti tẹ̀yìn méjèèjì, nítorí ẹ̀yin méjèèjì lẹ́jọ́ wà nínú ewu. Bó o bá sì ṣetán tó o fẹ́ wá, mọ́ òwe fẹ́ da àlàyé kankan ibi tó ń lọ. Ire o.
Wọ́n ní rírú ẹbọ àmọ́ gbé ni. Àmọ́ bẹ́wẹ́ bá ń jẹ́ ọ́, ó dọ̀wọ́ ìyálé. Àìjẹ́ ewé, ó dọ̀wọ́ ìyá mi àgbọ̀. Yẹ kó lórí mi, ọ̀yẹ̀yẹ̀yẹ̀. Yẹ kó lórí mi, àwẹ̀dẹ̀wẹ̀rìṣà. Yẹ kó lórí mi, àsọ̀rọ̀ dayọ̀. Yẹ kó lórí.
Olódà.
Take it away.
I want to go and have my bath.
Take my pain.
This heat is too much for me.
You want to have your bath? Alone at the backyard at this time of the night?
Nǹkan kan ò ní ṣe mí.
Ọ̀ lọ ibì kankan sùn. Bóró bá mú ọ, má bẹ̀bẹ̀ kó fi fẹ́ ra. Ládùúgbò gbogbo rògbòdìyàn tó fà lọ́gbà léèwé, ó fẹ́ bọ́ ta lákòóbá. Má bẹ̀bẹ̀ kó fẹ́ ra sùn. Má kó bá mi.
Báwa lè kú lọ, ò lárùn lọ o. Báwa lè kú lọ, ò lárùn lọ o. Báwa lójoojú, ó lọ.
Ó mọ̀ dà pé ó mọ̀ dàbí ìpọ́ ọmọ yìí ò fẹ́ wá lóòótọ́. Àbí kí n mọ́ lọlé kí n lọ rè wí fún bàbá mi ni kó tó di pé gbogbo nǹkan yíwọ́. Torí aago 7 mo pè, aago 8 sì ti kọjá.
Lónìí lèmi pẹ̀lú rẹ̀ ó máa gbé pọ̀ tó sì mọ ṣe ojúṣe rẹ̀ sí mi gẹ́gẹ́ bí ọkọ mi àti bàbá ọmọ kan ṣoṣo tí mo bí fún ọ kó tó kọjá sóde ayé torí àdéhùn èmi àti ẹnu.
Èmi rẹ ò ládéhùn o, bẹ́ẹ̀ ni èmi rẹ ò sì múlẹ̀.
Bá ti kú kó mọ́ pa ni. Bá ò gbàtà àrùn àrùn máa gbé ní.
Kí ló ṣe?
But take it away, take it away.
Ládé.
Àti bèrè àbòṣà àbọ̀fá.
Kí ló ṣe?
Take it away, take it away. Take it away, take it away.
Fáńlé, Ọmọládé ò mọ̀ wá, ṣé bí màá ṣe dòkú rèé?
Mo ní dòkú kí sọ nǹkan burúkú lè fa o. Yín bá bàbá mi sọ̀rọ̀. Bóyá ó ní nǹkan tó lè ṣe tí ká wá nǹkan ṣe sí tí gbogbo nǹkan ó ṣe. Mọ́ sunkún, mọ́ sunkún. Ayọ̀ ni ó já sí.
Mo mọ̀ pé ìfẹ́ òtítọ́ ni Ọmọládé ní sí mi. Àmọ́ ejò ti lọ́wọ́ nú.
Ta ló pòkọ̀ ìbànújẹ́ fún mi tó lè mi rẹ̀ fẹ́ra?
Ìmọ̀ èdè ní, èdè ní.
Fáríre, èdè ni. Mo máa ń pè bàbá kó jẹ́ mọ́ lọ́lúwa kílẹ̀ tó ṣú, kí n má bàa fi títèmi kó bá yín. Ẹ jẹ́ lọ kú sílé àwọn òbí mi.
Mo sọ̀rọ̀ báwọn, ò lè kú, n ò lè kú, mo kú. Wo wo, àwa nǹkan sì sí, àwa nǹkan sì sí, ò ní kú, ó fara rẹ balẹ̀ ní bàbá bá mi sọ̀rọ̀, ò lè lọ, méjì ò lọ, ò lè lọ bí kankan.
Kò lọ́ọ̀bì kankan bíi ti bó o, àní kò lọ́ọ̀bì kankan bíi ti bó o. Òótọ́ ọ̀rọ̀ ni Lásùn sọ, kò lọ́ọ̀bì kankan bíi ti bó o. Ọ̀rọ̀ téèyàn mú ọwọ́ mẹsẹ̀ kó wá kó bá ní. Bọ́mọdé ṣe ronú ló ṣe ronú. Jẹ́ kó máa lọ o, kó o sì dédìí ọkọ̀, kó rí kó wọkọ̀ lójú rẹ̀.
Mi wá sí nǹkan tá a lè ṣe sí ni.
Kò sí nǹkan tá a lè ṣe, jẹ́ kó máa lọ.
Jẹ́ mọ́ lọ, jẹ́ mọ́ lọ.
O ò ní rógun àkóbá.
Ìbọn àbíbá lórí ìfúnpọ̀ kò tá a lè ṣe sí.
Àrèrè, jẹ́ mọ́ lọ.
Tí ó sì wá gúrè mi. Bàbá mi.
Ẹ ṣé bàbá.
Tí màá sì wọ́n mú òwò dídí.
Èmi kọ́ o, Ọlọ́run nínú mi o, èmi kọ́. Ah, ìṣẹ̀dá rẹ ló ṣe mọ́ ọ lára o, òun ló kò mọ́ ọ lára o, èmi kọ́.
Bàbá, bàbá, ẹ lálejò.
Láti bo?
Wọ́n láwọn ń béèrè Lásùn.
Bẹ́ẹ̀ni bàbá.
Lásùn? Àbí wọ́n ni Ládé?
Bẹ́ẹ̀ni bàbá.
Ah, ah, wo tètè wá sáré nísìnyí, kó lọ bá wọn dì kọ, kó sọ fún Fárìnre pé Ládé ti dé sọ́dọ̀ mi o, ká máa bọ̀ ní kíákíá kíákíá kíá. Ìwọ Ládé.
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀kárí, ọ̀kárí ọmọ. Àtàtì ní ọmọ ìbà ògbúdọ̀ húnmọ́, ìbà pẹ́bẹ́ ọwọ́, ìbà pẹ́bẹ́ àtẹ̀sẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ tó dojúbolẹ̀ tí ó hurun, ìbọn ọ̀nà tẹ́wọ̀rọ̀ kọ̀ wọ́fẹ̀. Àrùfín ẹbọ, àrúdà ẹbọ, àrùfín ẹbọ, àrúdà ẹbọ. Ẹyẹ fínfín apá ọ̀tún, ó yá gbé kalẹ̀. Ẹyẹ fínfín apá òsì, ẹ̀yin máa fi máa fínrìn gidi. Ẹ ti inú ọ̀gán fò wálé ayé, ẹ̀yin jẹyán, ẹ̀yin jẹ̀kọ́, ẹ̀yin lọ́ máa jẹ̀dọ̀ ènìyàn mọ́ bíi. Ẹbọ tá a gbé wá yìí, kẹjẹ ó fi o, kẹjẹ ó dà o, kẹ bá a gbé lọ sóde ọ̀run, kó rí bí ṣe rí, àti ṣe bí wọ́n ti ṣe o, kó bá lè rí bí ṣe rí o. Àrúfín ẹbọ, àrúdà ẹbọ. Mọ̀só, ọ gbọ́dọ̀ wẹ̀yìn o. Ẹ̀yin ìyàmí ayé o, afẹ́ gẹ́gẹ́ níyẹ́, ẹlẹ́yin yọ ẹgẹ́, arógbá aṣọ mọ́ balẹ̀, ẹ má jẹ́ ó hun wá, ẹjẹ́ jẹ́ wàá ṣe àrúfín ẹbọ, àrúdà ẹbọ, àrúfín ẹbọ.
Lásùnkànmí, ìtún wáyé wá dààmú rẹ mọ́, kódà ìtún ní dààmú rẹ mọ́ lọ́run.
O ṣé, mo dúpẹ́ o, o ṣé.
Orí rẹ ti kó ọ yọ. Ìwà rere tó ń hù sí àwọn èèyàn ó kó ọ yọ. Ìfẹ́ tó o ní náà sì tún kó ọ yọ. Àṣé òótọ́ ni ọ̀rọ̀ àwọn àgbà pé téèyàn bá ń bára rìn kan mọ́ lónú méjì. Àìlónú méjì ń òun ló á kó ọ yọ lónìí báyìí. Ah. Jẹ́ kí n wo ọwọ́ rẹ ná. Ah. Àmì ikú ti parẹ́ lára rẹ̀.
Àmì ikú ti parẹ́ pátápátá. Ẹ wàá gbọ́ o, kẹ́ lọ fi lè ṣe ẹ̀kọ́ fún àwọn ọmọ ẹlòmíì tó bá lẹ́ni méjì tí wọ́n ń bára lò fẹ́, tí wọ́n fẹ́ fẹ́ra ṣe tọkọtaya. Ẹ jẹ́ kí wọ́n ó fi òótọ́ ọnú bára wọn lò ó, nítorí kíni òótọ́ ọnú lájẹkù ó yó ni ó ju oúnjẹ lọ. Ṣẹ gbọ́ báwọn? Orí ti kó Ọyọ.
Ẹ ṣé bàbá.
O ò ní kúkú òjijì, ò ní bá wọn kúkú rèwerèwe. Ọmọ bẹ ọbẹ níbẹ̀ sùn, àtẹ́lẹsẹ̀ níbẹ̀ nù. Ẹ̀yin náà ò ní kúkú òjijì o.
Ẹ ṣé. Ọmọládé, bá mi àti màmí ń kọ́?
Ah, wọ́n wà ní àìfọ̀kànbalẹ̀ àyà, àfi ká jí lọ sílùú yín lọ́la o.
Bàbá, ẹ jọ̀ọ́, àmọ̀ jí lọ láàárọ̀ ọ̀la.
Ẹ má ṣàfihàn, ẹ má ṣàfihàn.
Tí bá yín wọn jẹ́.
Bá mi parẹ́ o, bá mi pa.
Abájọ. Abájọ tọrẹ wa ń yọ ẹ̀kẹ́ tó ń yọ gbogbo nǹkan tó ń gbádùn rèé.
Iyọ̀.
Well done.
Fried chicken, fried chicken pẹ̀lú chill juice.
Well done.
Má ṣe báyìí náà. Ló bá mi sí oúnjẹ yẹn, ó ṣàrí pàjọ fẹ́ wo match papọ̀.
Ìwọ ló kàn wọ́n ti dáná. Tó bá tètè lọ sí oúnjẹ sí, wàá tètè ṣe tán, wàá lè wọ́n máa wo match padà.
Baby, I know, but save ask me. Lọ sí máa cover up fún ẹbọ mi.
Ọ̀rẹ́ ẹ, ọmọ rẹ, ó ti yé wa. Ìwọ sáré lọ kitchen, kó sáré lọ make our arrangement ẹ̀ máa bá wa lẹ́nu ẹ̀ náà.
Oh, Gbénga ló máa lọ dáná fún.
Ẹ má worry o, ọkọ mi mú oúnjẹ sí o.
Ọ̀rẹ́ wa jọ dídì rí. Ẹ gbà mí.
Celebrant ti ń bọ̀.
Happy birthday to you.
Ojú mẹ́rin dojú méjì, ẹ̀ṣẹ̀ arúgbó bá mi pé.
Ṣé látìgbà tí ọkọ ti ṣaláìsí, ṣé ẹlòmíì ti wá wà nínú láìfẹ́?
Ọkùnrin náà dà. Àìrìn jìnnà màlà ìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́.
This man here is your stepfather. Bàbá yín ni láti èmi lọ.
Kán fọkọ ọlọ́kọ̀ gbé wá, ó sì bọ́lẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n gangan ni sífẹ̀sẹ̀ kí sífẹ̀ ọmọ ta sí yìí o.
Èèyàn wọn báyìí.
Mo mọ̀ bí mo ṣe make decision pé mo fẹ́ kó wá máa gbélé mi, ṣé inú àwọn ọmọ mi máa dùn, ṣọ́ máa accept?
Of course wọ́n máa accept ẹ̀, wọn ò ní choice.
I'm going to school.
Ṣé mi ti sọ fún ẹ pé anytime tó bá fẹ́ wá gba owó lọ́wọ́ mi, ọwọ́ daddy ẹni kò ti máa gbà?
Dad.
Ǹjẹ́ bẹ́ẹ̀ kí wà á?
Abiaṣawo confam. That's what I do for a living.
What happened here?
Ó ní kí ló dé ń ṣe báyìí? He's just an acting father. Ẹ̀gbọ́n ọkùn, ṣé ẹ̀ lẹ́bí mi?
Simi.
What up? I'm fine.
You're not fine.
Àmì tó rápálá wáyé mi bá mi parẹ́. Àmì ikú tó máa gbẹ́mí mi lójijì. Mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ Èdùmàrè. Ó lè ní bí ènìyàn, ẹni tó lẹ̀mí mi ó dọ̀wọ́ rẹ̀ o, ó dọ̀wọ́ rẹ̀ o.
Àmín.
Ara ayé ṣe máa bá ara ọ̀run ṣe ìwọ̀ kí sòmì ìyá tó lè gbọ̀ ló mú omi ké sójú kan òfẹ́. Mi ò fẹ́, mi ò fẹ́ Èdùmàrè.
Àmín, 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 àmín. Àmín, àmín, àmín. Àmín, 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 àmín.